Àwọn oníṣẹ́ pé fẹ́ pàṣípààrọ̀ òkúta gold pẹ̀lú yẹtí gold. Pàṣípààrọ̀ gold sí gold. Májàmú rẹ̀ kọjá mísílẹ̀ ń bí mísílẹ̀ kọjọ́ gbọ̀ọ́gba, nítorí wípé tọ́ka bá ti lè jù kan lọ, tọ́ka bá ti lè jù kan lọ, yóò di ribal fadl, yóò di rìbá àlékún. Pàápàá jùlọ tó bá ṣẹlẹ̀ wípé ọ̀kan jù kan lọ lẹ́sẹ̀kẹsẹ̀ náà sì ní kálukú ló mú tiẹ̀ jáde, àjẹpẹ́ yóò di ribal fadl. Àmọ́ tó bá ṣe wípé ọ̀kan jù kan lọ ṣùgbọ́n kì í ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ẹni ẹnìkejì ó mú tiẹ̀ wá, yóò tún ní di àsìkò díẹ̀ kó tó di kó mu wá, ó ti di rìbá nàṣíà, ó ti di rìbá látàrí pípẹ́. Tẹ́lẹ̀ ìbáyé wa, a gbọ́dọ̀ ta gold káfi gba pààrọ̀ gold, àyàfi kí ó kọjọ́ gbọgba. Kò sì sí bá a ti lè sọ pé wọ́n jọ gbọgba àyàfi ká wọ̀n wọn lórí òṣùwọ̀n, òṣùwọ̀n tó wẹ́ gidigidi, eléyìí tó ṣe pé kò ní figbá kan bọ̀ kan nínú tó ńlá fi wọ́n eléyìí tá a fẹ́ mú wa àti èyí tá a fẹ́ gbà. Wala tushiffu ba'daha ala ba'd, eléyìí jẹ́ àlàyé mithlan bi mithl, àlàyé ló jẹ́ fún mithlan bi mithl, torí pé mithlan bi mithl lè má yí ọ, o lè lérò yìí pé bóyá òkúta gold ní ká fi gba pààrọ̀ òkúta gold, àbí ìtàn ti rọ rẹ̀ ní ká fi gba pààrọ̀ ìtàn ti rọ, kò é ṣe ìtàn gbà lérò ní ìtàn gbà lérò ní pé ọ̀kan ò gbọ́dọ̀ ju kan lọ. Mithlan bi mithl ní pé ọ̀kan ò gbọ́dọ̀ pọ̀ ju kan lọ. Tó bá jẹ́ kó òkúta la fẹ́ fi pààrọ̀ òkúta, ṣé bó òkúta gold lélẹ̀, òkúta gold lélẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, torí pé òkúta eléyìí báyìí ó lè jẹ́ pé òkúta ti Nàìjíríà ni, òkúta tiẹ̀ lè jẹ́ ti Niger Republic. Fún wa sọ pé tọ̀ ẹ ti Niger Republic ló wù mí, ti Nàìjíríà ló wù ọ́, so kò sí ntọ́kàn wa àwọn tó máa ti jọ gbọ́ gbáǹkọ́ oníkàlùkù mùtì. Wala tabi'u al-wariqa bil-wariqi illa mithlan bi-mithl. Bẹ́ẹ̀ ẹ ò gbọ́dọ̀ ta fàdákà tẹ́ fi gbá pààrọ̀ fàdákà àyàfi kó jẹ́ ọgbọọgba, àyàfi kó jẹ́ ọgbọọgba. Wala tushiffu ba'daha ala ba'd, ẹ ò gbọ́dọ̀ bí kọ̀ọ̀kan nù wọn kó lé sí kejì. Sọ eléyìí ọjà ìbò tó ṣe jẹ́ mbẹ́. Tó kò sí tó burú kẹfì gold, kẹfì ra gold, kẹfì silver, kẹfì ra silver, ṣùgbọ́n gbogbo wọn gbọ́dọ̀ jọ gbọgba, ọ̀kan ò gbọ́dọ̀ pọ̀ ju ọ̀kan lọ. Tọ́ eléyìí tiẹ̀ tuntun ni, eléyìí tiẹ̀ wíwó ní kọ̀ọ̀kan wá wàlá kọ̀ọ̀kan wá. Ṣebí pure gold ni? Yes. Pure gold náà lélẹ̀, yes. So kọ́tà ti dọ́gba eléyìí. Wala tabi'u minha ghaiban binajiz, eléyìí tí ò sí ńlẹ̀ ẹ gbọ́dọ̀ fi tàyè tó wà ńlẹ̀. Nísìnyí ẹ ti sọ pé ìwọ nísìnyí gold tó mú wa ọ̀wọ́n 21 grams. Gold táwọn wà á fi fún ọ wọ́n ní 21 grams náà ní bọ́ọ̀sì kò sílẹ̀ níbi. Ìgbà wa ni kí wọ́n padà wá lẹ́yìn 2 hours. Tó ń ti wí pé 21 to 21 grams ni ọwọ́ ẹ padà wá lẹ́yìn 2 minutes, lẹ́yìn 1 minute, kámẹ́sẹ̀ tí sọ 1 hour, kámẹ́sẹ̀ tí sọ 2 hours, ó ti sọ di rìbá nàṣíyà, ó ti sọ di rìbá látàrí pípẹ́ tí ń tá a fẹ́ fi gba pààrọ̀ pẹ́. Ó túmọ̀ sí wípé àìkò jẹ́ wípé àlékún ń bẹ láàárín tá a fẹ́ fi ṣe pàṣípààrọ̀ ara wọn lásán kò mú nǹkan mẹ́jẹ rìbá. Tí pípẹ́ bá ti wọ̀ ọ́, pàápàá jùlọ tó bá jówó rìbá, torí pé àwọn kankan wà tí èso owó rìbá, àwọn kankan wà tí èso owó rìbá, ó lè pẹ́. Bí nísìnyí ọlọ́ọ̀rọ̀ ráìsì lọ́jà, ọ̀rọ̀ gàrí lọ́jà, Ọ̀rẹ́ wa lọ́jà, ọ̀rọ̀ aṣọ lọ́jà, ọ̀rọ̀ bàtà lọ́jà, ọ̀rọ̀ amátò, ọ̀rọ̀ bàálù, ọ̀rọ̀ máṣíìnì. Wọ́n á gbé nítorí ọ̀rọ̀ fún ọ, wọ́n á sọ pé tó sùn bá parí lọ́sàn-án wò kọ́sọ́ di rìbá. Wọ́n rò pé yé wa, torí pé mọ́tò èsè ọjà rìbá, gàrí èsè ọjà rìbá, ẹ̀wà èsè ọjà rìbá, nítorí pé kìí ṣe gàrí lọ́ fẹ́ fi ra gàrí, kìí ṣe ẹ̀wà lọ́ fẹ́ fi ra ẹ̀wà. Tó wọ́n sọ pé mọ́tò mi yìí o, á fi ṣe pàṣípààrọ̀ pẹ̀lú mọ́tò rẹ̀. Ṣe àgbẹ̀ mọ́tò for mọ́tò. Wọ́n sọ pé mẹ́ṣíìnì yìí o, á fi ṣe pàṣípààrọ̀ pẹ̀lú mẹ́ṣíìnì yìí. Fìlà yìí á fi ṣe pàṣípààrọ̀ pẹ̀lú, kò sí wàhálà, bàbá àjẹ́ pé fìlà yìí wà ńlẹ̀ kò sílẹ̀, eléyìí sowó rìbá. Wọ́n rò pé yé wa, kìí sowó rìbá. Ọwọ́ ọba àgbà fìlà tiẹ̀ lọ kọ́jọ́pẹ́yìn ọdún kan ló torí fìlà mú wa sáà má jẹ fìlà rẹ̀ gbé. Ọba gbé mọ́tò rẹ̀ lọ kọ́jọ́pẹ́ lẹ́yìn ọdún kan ni wọ́n torí mọ́tò tiẹ̀ gbé wá tó náà bá ti gbà sí wàhálà mi. Eléyìí ọ̀sọ́ di rìbá, torí pé mọ́tò àti mọ́tò kìí sowó rìbá, fìlà sí fìlà kìí ṣe owó rìbá, máṣíìnì sí máṣíìnì kìí ṣe owó rìbá, because máṣíìnì ṣe gold, mọ́tò kìí ṣe silver, fìlà ṣe gold kìí ṣe silver. Ṣẹlẹ̀ ìjẹun ṣe jẹ. Ṣẹlẹ̀ ìbáyìí wa, wọ́n ní ẹ ò gbọ́dọ̀ jẹ́ kọ̀ọ̀kan lé jù kan lọ. Ìyẹn ni pé ẹ̀yà nǹkan kan náà là ń fi gba pààrọ̀ ara wọn síra wọn, kò sí ní tó burú mbẹ. Ọ̀kan ò gbọ́dọ̀ jù kan lọ, torí pé nǹkan kan náà ni wọn, ọ̀kan ò gbọ́dọ̀ jù kan lọ. Ọwọ́ lọ sọ́jà ni, ọwọ́ ara ráìsì, ìgbà tó ra ráìsì, ẹ bá ń ta ráìsì múdù mẹ́ta, wọ́n bọ̀ tọ́ ráìsì múdù mẹ́ta, ọwọ́ á ní sẹ́yìn bá ń fè ní sí ni, ọ̀rẹ́ rẹ̀ wá ní rìbá rìbá báwọn, rìbá báwọn ọ̀ mẹ̀sìn ni. Tó bá ń pé ìwọ mú múdù ráìsì mẹ́ta wá, ọwọ́ á ní kí wọ́n fi fún ọ ní múdù ráìsì mẹ́ta mi. Múdù ráìsì mẹ́ta tó mú wa ó jẹ́ Nàìjíríà, wọ́n wá fẹ́ fi gba múdù ráìsì mẹ́ta Thailand. Àlàyé rẹ̀ náà wà. Eléyìí ọjà rìbá ní ráìsì tó bá ti jẹ́ pọ̀ fẹ́ fi gba pààrọ̀ ráìsì. So ibẹ̀ ló ti mọ̀ kí ló dé tí wọ́n máa ń fi nǹkan pààrọ̀ ara wọn. Ráìsì ti Nàìjíríà, ráìsì ti Thailand. Ok, ráìsì Nàìjíríà yẹn kí ló dé tẹ̀ fi ń pè ti Nàìjíríà kò yé mi. Ṣé nítorí pé wọ́n gbìn Nàìjíríà ni, àbí nítorí pé ti Nàìjíríà yìí dáa? Torí ní ìsìn àkókò màdánwò tó sẹ́yìn Nàìjíríà, nǹkan tí yẹn wù yìí tó sì jẹ́ pé ráìsì Nàìjíríà fa tẹ́ máa ń sè lórí iná kó tó di kó jiná, gbogbo ẹni tó wà nílé ni wọ́n ti máa mí atẹ́gùn rẹ̀ pé yes, yes, you are the real rice. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àbí ẹ̀ tó Allahu a'lam. So ẹ wá pé no anything made in Nigeria kò lè jójú lówó. Àbá ráìsì tó tún yọ ọ́nù lẹ́fà níbi tó máa Nàìjà kórìíra Nàìjà dé. Ok, wọ́n wá lọ mú ráìsì Nàìjà wá látàrí ìkórìíra yìí, ó ní ẹ bá fi pààrọ̀ rẹ̀ pẹ̀lú ti Thailand. Múdù kan èwo làwọn fi fún ọ? Múdù kan náà gbọ́dọ̀ fi fún ọ, ọ̀kan gbọ́dọ̀ ju kan. Àwọn àṣàkíyèsí àti ráìsì Nàìjíríà ni àti ráìsì Thailand ni kò gbọ́dọ̀ sókùtà ń bẹ̀, torókùtà èsì ráìsì kọ́mọ̀jẹ́ kókùtà ló kún tó fi wá di múdù. Abẹ́ẹ̀gẹ́ tiẹ̀, torí tókùtà bá ti kún ó ti di rìbá o. Ẹ ṣàkíyèsí rẹ̀ dáadáa. Tó ìgbà tí èsì ṣe oríṣi nǹkan kan náà lẹ́fẹ̀ẹ́ fi pààrọ̀ ara wọn. Owó ni wọ́n mú lọ ọjà lọ fẹ́ ra ráìsì, wọ́n ti wá bọ̀ ta múdù yẹn ó ti kún. Wọn àti sẹ́yìn ní bá a fẹ́ ní sí ni. Àwọn náà bá tún bu díẹ̀, wọ́n tún bọ̀ bù sí. Ọ̀rẹ́ rẹ̀ wá ní rìbá, kìí ṣe rìbá o, ọjà lọ́ọ́ ra o. Mo rò pé yé wa, ọjà lọ́ọ́ ra. Tẹ́lẹ̀ Ìjẹ́bù tó ṣe jẹ́ mẹ́rin.
Ẹnìkan á ní ẹ lọ́dọ̀ tó wọ́n dàbí ìgbà téèyàn gba bára ni wọ́n ò ṣe bára. Àbí wọ́n ṣe bára ni? Ó gbé gbádọ́jà ní kò ń ṣe bára. A'udhu billah. Eléyìí jẹ́ bó ṣe jẹ́ mẹ́ta. Apá kan gbọ́dọ̀ ju apá kan lọ. Èyí tí ń bẹ ńlẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ pé à ń fi ń ra èyí tí ò sí. Yẹn ni pé gold tí wọ́n kó wa ọ̀ gbọ́dọ̀ kó kalẹ̀. Àfi tẹ́ni tí ó rà lọ́dọ̀ rẹ̀ náà bá kó gold tiẹ̀ náà kalẹ̀. No, ebọ́ tún la kó wa, bọ́bá dọ̀tún la máa kó tèmi náà wá. Mo rò pé yé wa. So gbogbo níta wa sọ níbí báyìí, wọ́n applicable lórí náírà and kobo, lórí dọ́là, lórí pound sterling, lórí franc CFA, lórí franc Switzerland, lórí gbogbo àwọn owó tẹ̀ mọ̀ pọ̀ wà láyọ̀, ó wà applicable rẹ̀ torí pé ìdájọ́ àwọn owó náà ìdájọ́ gold and silver ni. So al-illatu fi man'i bay'i adh-dhahabi bil-dhahabi mutafadilan wa fi man'i bay'i al-fiddati bil-fiddati mutafadilan hiya ath-thamaniyya. Níjọba tó lọ́n fi kọ̀ káta gold pẹ̀lú gold nígbà tó kàn jù kan lọ, tó sì láàtún gbọdọ̀ ta silver fún silver kọ̀kan jù kan lọ. Sábàbí yẹn ni ẹsẹmẹnìyà, òní pé owó làwọn eléyìí. However, gbogbo tó bá ti wá jówó náà ńkọ́, ní tẹ́ sọ níbí náà lẹ́ sọ nípa tiẹ̀ náà. Torí ẹ̀ la tabi'u náírà bí náírà, ẹ gbọ́dọ̀ fi náírà fi ta náírà o, illa mithlan bí mithl. Sẹ́sì máa kó àwọn fi náírà fi ta náírà abẹ́ mọ̀ bẹ́ẹ̀. O mú 1,000 wá ní ìsìnkú kí wọ́n bọ̀ ọ̀sẹ̀. Eléyìí wọ́n máa ń pè ní bay'u sarf. Gbogbo tó ṣẹlẹ̀ ń bí náà nìsín wọ́n ń pè ní bay'u sarf. You are exchanging money for money. Ìgbà tí wọ́n mú ₦1,000 díndín wá, wọ́n fẹ́ kó wọ́n fi fún ọ ní àwọn owó wẹ́wẹ́. Ẹ gbọ́dọ̀ fi náírà fi pààrọ̀ náírà, àyàfi kó jẹ́ ọgbọọgba. You are giving out 1,000, èló lágbà? 1,000 gbọ́dọ̀ dín kọ́bọ̀. Ẹ̀yin bàbá tí ń chẹ́ǹjì owó fún wa, Yorùbá alájọyọ̀, 1,000 for 1,000, kò gbọ́dọ̀ dín, kò gbọ́dọ̀ lé. Bákan náà, ₦500 ló mú akpẹ́ ẹ bá mi sẹ́, èló ni wọ́n fún ẹ? ₦500, kò gbọ́dọ̀ já létí. Ẹ gbọ́dọ̀ fi náírà kẹ́ ẹ fi pààrọ̀ náírà, àyàfi kó jẹ́ ọgbọọgba. Ẹ gbọ́dọ̀ fi dọ́là kẹ́ ẹ fi pààrọ̀ dọ́là, àyàfi kó jẹ́ ọgbọọgba. O mú $100 wá, wọ́n á fẹ́ kó wọ́n bọ̀ ṣẹ́ sí wẹ́wẹ́, wọ́n fẹ́ kó wọ́n bọ̀ ṣẹ́ sí wẹ́wẹ́. $100 tó mú wá yẹn, ìgbà tí wọ́n fẹ́ bọ̀ ṣẹ́ sí wẹ́wẹ́, oníkó bọ̀ ṣẹ́ sí $5 $5 $5 ń gbà bá kà, wọ́n gbọ́dọ̀ jẹ́ pé 20 wọ́n fún wa. Tí ọba tó bá ti dín sí 20 ńkọ́, kó ti di rìbá. Illa mithlan bi mithl, ọ̀kan gbọ́dọ̀ jù kan lọ. Al-mithliyatu fil wazni awil adadi. Tó báwo láti sọ pé ọgbà ọgbà ni? Tó bá ṣe yí pé tí wọ́n máa ń wọ̀n ni wọ́n dọ́gba níwọ̀n. Sẹ́mi pé nígbà tó wà ní gold wọ́n wọ̀n ni wọn ò ní kà. Ìgbà tí a ti wá yí owó padà tó ti di pé wọ́n píríǹtì owó jáde, gold gan wọ́n máa ń píríǹtì ẹ̀ jáde, àmọ́ owó sílẹ̀ ló máa ń jẹ́. Wọ́n píríǹtì ẹ̀ jáde, yóò máa jẹ́ dinar. Silver náà wọ́n máa ń píríǹtì ẹ̀ jáde, àmọ́ náà owó sílẹ̀ kọ́bọ̀ ní ọ̀jẹ̀, wọ́n máa kó ní dirham. Àmọ́ condition tá a fi wá kà nígbà tá a bá fẹ́ tà wọ́n síra wọn ní gold nígbà tó wà ní dananir, silver nígbà tí silver wà ní darahim, òun náà ní pé ẹ kọ́kọ́ ti rí dájú wípé àsìkò tó ń print ẹ̀ jáde as currency, Máṣíìnì tó ń píríǹtì ẹ̀ jáde kò ṣe mistake nípa òṣùwọ̀n ọ̀kọ̀ọ̀kan wọn pé wọ́n dọ́gba. Tí ó bá ti dọ́gba, ọlọ́mọdé. Torí ẹ̀ náà la sọ pé dinar kan láyé anabi Muhammad sallallahu alayhi wa sallam ọ̀wọ́n 3.5 grams, 3.5 grams of gold ẹni dinar kan máa ń jẹ́. Tó bá wá jẹ́ 3.5 grams ni, àti pé tí ìwọ bá mú dinar wá, tèmi bá mú dinar wá, tá a fẹ́ gba pàṣípààrọ̀ rẹ̀, all we have to do is that káwọ́ pé ṣé 3.5 náà ní tiẹ̀, wọ́n ṣe mistake, 3.5 ní gbà náà làwọn àkà 20 dinar ló kó wọn kó 20 mi fún. Àmọ́ tó bá jẹ́ pé wọn ò tí ì sọ́dọ̀wọ́, qawlan wahidan, wíwọ̀n làwọn nígbà tí wọn ò tí ì sọ́dọ̀wọ́. Tó náírà kò sí wọ̀n, dọ́là ò sí wọ̀n, pound sterling kò sí wọ̀n, franc CFA kò sí wọ̀n, gbogbo àwọn owó tákàdá ò sí wọ̀n, riyal kò sí wọ̀n. Nítorí pé tí o bá wọ̀n, òun gángan fúnra rẹ̀ kọ́ lówó, pépà lásán ni, pépà lásán làwọn owó tá a ná yẹn. Ìjọba gbogbo ló gbé agbára wọ àwọn pépà wọn pé kí wọ́n máa dúró ní dúró owó. Ìdí ni wípé tó máa ṣe pé gold and silver lọ́mọ aráyé ọba máa kó ká máa ná bí owó gẹ́gẹ́ ṣe ń ṣe láyé jọ́n, àwọn yóò ti máa para wọn jù. Tẹ̀bí tákàdá náà ló kó lọ́tàn tó ń pọ̀ nìyí. Tó bá wá ṣe pé gold gangan lẹ́bàá máa mú ká, silver gangan lẹ́ẹ̀ máa mú ká, àwọn èèyàn máa sẹ̀mí ara wọn, wọ́n máa ṣe lọ́sẹ̀. Lẹ́yìn náà ń bo ní gold náà wá wà tó pọ̀ tó bẹ́ẹ̀ láyé tá a wà ní ìsìn. Gbogbo kọ́ńtírì gold ti di nǹkan tó ṣe pé wọ́n á máa padà yí owó wọn padà sí kópamá, nítorí bí kọ́rẹ́ǹsì ṣe ń lo òkè tí ń lọ ọlẹ̀ yìí, owó ò ṣe é dá dúró lówó pépà. Ọ̀pọ̀lọpọ̀ nísìnyí báyìí ó ní náírà ńlẹ̀, náírà yìí lè pọ̀ rẹ́gẹ́dẹ́, tọmọ fọ́ra lórí pé olówó olówó olówó, so owó bá di bó ṣe dà ní. Ẹni tó ní 1 million lọ́dún kan sẹ́yìn, ntí 1 million yẹn lè ṣe tó lè ṣe lónìí kọ́dọ̀ ọdún kan lọ́nà ó sì tó kọjá pẹ̀lú àdánwò tá a wà ń bẹ̀ kọ́ lọ́n bá wa mú kó. So 1 million tó lè ṣe ní ọ̀sẹ̀ tó kọjá kò lè ṣe lónìí, ọ̀sẹ̀ tó kọjá kò lè ṣe, kọ́dà lánàá kò lè ṣe lónìí, àfi tí wọ́n tó bá sí Nàìjíríà yìí. So ẹ wàá rí i pé owó yìí kìí sowó pépà lásán ni, ṣùgbọ́n ìjọba wọ́n gbé agbára owó wọ̀, ṣẹ̀rí àwa sọ pé owó náà, torí ẹ̀ la sọ pé ó tún yọ zàká mbẹ̀, torí ẹ̀ la sọ pé rìbá tún wọ̀ bẹ̀, nítorí pé ńgbà wọn ti fún nídàájọ́ owó àti pò náà ní kíni owó. Tọ́ tó bá jẹ́ pé náírà yẹn wọ́n yẹn ń wọ́n òun, dọ́là wọ́n yẹn ń wọ̀n, gbogbo owó pépà wọ́n yẹn ń wọ̀n. Àjẹ́ pé bó láti mọ̀ pé mísílámì mísílì ti ṣẹlẹ̀, òǹkà àkà àkà ẹ̀ ní wò pé tuntun lélẹ̀ wíwórí lélẹ̀ kọ̀ọ̀kan wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wò pé tuntun ní góòlù yìí wíwórí ní góòlù kọ̀ọ̀kan wa, ètò kankan wa ní nọ́mbà, ètò kan wa ní nọ́mbà. Tẹ́lẹ̀ bá yọ wa, a ṣe pé owó ọgbọ́dọ̀ dọ́gba, ọ̀kan ọgbọ́dọ̀ tún kan lọ nígbà tí ẹ̀ máa ń change owó síra wọn. Àmì ẹ̀ má gbàgbé o pé owó oríṣi kan náà ni, owó oríṣi kan náà ni. Ẹ̀yẹn wá wò, náírà kan là ń ná nígbà kan bẹ̀rẹ̀, 20 20 naira, 10 10 naira, 5 5 naira, 50 50 naira nítòsí ń bì gànà. Ẹ má sọ ayé John tẹ̀sí dì nítòsí tòsí mẹ́ ẹ̀rí pé náírà tá à ń ná tó jẹ́ 5, 10, 20, 50, gbogbo ẹ̀ kákàdá ni. Ńgbọ̀ ya wọn bá sọ di rọ́bà, àbẹ̀ kọ́ ni? Ńgbà wọn sọ di rọ́bà tán ní ó dorí sí mi. Ẹnìkan wá lọ kó irú títẹ́lẹ̀ ń wá, ó wá ní tèmi náírà náà gbogbo ẹ̀ sá, kò bá jẹ́ wíwórí, kò bá jẹ́ tuntun, à eléyìí wọn ọ̀nà má.
Wọn ò ná má. Eléyìí ti di common paper bíi label búrẹ́dì. Kìí sùn láwọn mọ̀tò àgbà pààrọ̀. Ibi tí a ti máa mọ̀ pé owó wọn kàn gbàgbára fún mi, kìí ṣe pé pépà yẹn gangan gan lówó, wọn gbé agbára owó wọ̀ ni. Kò sí góòlù kan tá máa ń sọ pé ó ti gbó, kò sí góòlù kan tá máa ń sọ pé wíwó rí, bàbá àti pẹ́ owó náà. Tẹ́ ẹ bá rún góòlù tẹ́ ẹ sọ́ di gàrí, owó náà. Ìwọ máa yáwó yá nǹkan sáà pé nǹkan kan ò sọ ọ lórí, tó wọ́n wá ń ya ọkọ́kọ́ ya sí méjì, àwọn èèyàn máa pé kí ló ń ṣe, torí pé ó sì wà mánéjìbù kí wọ́n lè lẹ̀, ọba tún ya sí mẹ́rin, eléyìí ọ̀gbádùn èdìrí ẹ má wòran o, ẹ̀rí táwọn èèyàn máa pé èdìrí o, ó tún ya sí mẹ́jọ, mẹ́jọ tún di 16. So ọwọ́ ni wọ́n sẹ̀rí ńgbà mọ́ bùn ọ ẹ nígbà tí ẹ sì yá ẹ ṣe bùnmi àwọn olè lọ lẹ́ni 16 nílẹ̀ Yorùbá lẹ́bù kan, Haúsá lẹ́bù kan kò sẹ́ni tí wọ́n gbà. Sẹ́yìn pé Yorùbá lẹ́bù tó bá tura ṣe kí nígbà láwùsá lẹ́bù ẹ sá ti di arí nọ́mbà rẹ̀. Sáà bá ti ọ̀dà wọ́n ti wá ya sọ́nà 16, Haúsá gan ò ní gbà mọ́. Sẹ́yìn bá wá ya sí 32 nǹkan tó ibẹ̀ ni wọ́n náà ti mọ̀ pé pépà ni wọ́n kàn gbàgbára owó wọ̀ ni. Tí wọ́n bá rún gold, tí wọ́n rún, tí wọ́n rún, tí wọ́n sọ di gàrí, tí wọ́n sọ di lùbọ́, àlówó ni. Tí wọ́n bá fi lè gbé kalẹ̀ ń bì, ẹ̀yin gan alára ẹ̀ ti gbàgbé pé ustaz ní ẹ̀ fẹ́ lura yín pa lórí pé ẹ góòlù ni o pé bẹ́ẹ̀ ni góòlù ni. So àmọ́ tí náírà bá ti jẹ́ pé ibi tó ti jọ ẹwọ dọ́là bó ṣe wọ́n kó ṣe wọ́n tí wọ́n bá mú lọ́ba yìí, tani fẹ́ ẹ̀mí ọkàn fàyà mi. Bàbá yìí má bowó inú jẹ, ọkàn tó fàyà sí. Dákun torí tọ́lọ díẹ̀ fún wa, yóò ṣe wà mánéjẹ ṣebí mẹ́rin ní níṣe, ó tún fàyà. So bó ti wá jẹ́ pé dọ́là kan ní ìsìn wọn sọ pé 40 kìíní kan náírà, bẹ́ẹ̀ 45 náírà. So ọwọ́ 100 ọ̀yà bẹ́ẹ̀ ọwọ́ àdàlẹ̀ kọ́dọ̀ yìí gan ní wo sí ẹ̀ka ẹ̀ka máa pò sí i. Ẹni tí ọba rírí kan lè wò kọ́ pé pépà tiwọn náà bò lórí, torí kékeré ṣe pépà gangan gangan ìlò owó, ṣùgbọ́n ìjọba gbé agbára owó wọ̀. Torí ẹ̀ a gbọ́dọ̀ fi náírà fi pààrọ̀ náírà àyàfi kí ọjọ́ gbọgba. Ẹ fi 1,000 yẹn lẹ̀ padà wá gbà, ọlọ́mọdé. Torí pé Ànábì sọ pé kí ni wala tabi'u minha ghaiban binajid, èyí tí ò sí ẹ gbọ́dọ̀ fi ra èyí tí ń bẹ. Mo ní ẹsẹ̀ mi lówó, ẹ á ní ẹfílẹ̀ ẹ lọ padà wá, èlé filẹ̀ ń gbọ́ ní kí n padà wá ìgbà báyìí adẹ́pẹ́ mu wá ń gbà. Jẹ́sí lé kókó jù bẹ́ẹ̀ ni ìfẹ́ wọná rọrùn. Nítorí pé tí ọba ti lè fi sílẹ̀ tó wá padà wá gbà wọn, ó ti di kíni, ó ti di rìbá, rìbá nàṣíà. Eléyìí jẹ́ àdìsí alákọ̀ọ́kọ́ lọ. Àdìsí ẹlẹ́ẹ̀kejì, àdìsí Ubadah ibn Samit radiyallahu anhu, kò yàtọ̀ sádìsí alákọ̀ọ́kọ́, àmọ́ àlékún máa wà mbẹ̀, àlékún máa wà mbẹ̀. Wọ́n lànà bí Muhammad sallallahu alaihi wasallam sọ pé az-zahabu biz-zahabi, tẹ́ẹ̀bà fi gold tẹ́ẹ̀ fi pààrọ̀ gold, wal-fiddatu bil-fidda, tẹ́ẹ̀bà fi fàdákà tẹ́ẹ̀ fi pààrọ̀ fàdákà yẹn silver, wal-burru bil-burr, tẹ́ẹ̀bà fi alikama tẹ́ẹ̀ fi pààrọ̀ alikama ìyẹn wheat, wash-sha'iru bish-sha'ir, tẹ́ẹ̀bà fi sha'ir tẹ́ẹ̀ fi pààrọ̀ sha'ir, àmúkọ tí ń jẹ́ Yorùbá asọ́rì. Sha'ir oúnjẹ kan ní, ó máa ń jọ alikama, ó máa ń jọ bíi rice, àmọ́ máa ń gùn, yóò wá jẹ green. Àmọ́ bírù rẹ̀ wà Nàìjíríà. So a sì lè túmọ̀ rẹ̀ lọ́kà bàbà, kì í sọ̀kà bàbà ló ń jẹ́ sha'ir lédè Lárúbáwá, torí àṣàìr náà lẹ́ẹ̀ máa pè kẹ́sìn. Wat-tamru bit-tamr, tẹ́ ẹ bá fi lè ta dẹ́bìnù pẹ̀lú dẹ́bìnù. Wal-milhu bil-milh, tẹ́ ẹ bá sì ta iyọ̀ pẹ̀lú iyọ̀. Mithlan bi-mithl, ẹ rí i pé ọgbọọgba ni wọ́n jẹ́ o. Nǹkan mélòó ni wọ́n sọ yẹn? Nǹkan mẹ́fà.
Nǹkan mẹ́fà. Torí rẹ̀ náà ń pè ní al-asnaf ar-ribawiyyatu as-sitta. Al-asnaf ar-ribawiyyatu as-sitta. Àwọn nǹkan tí rìbá lè wọnú wọn dáná bí fi yé wa tó jẹ́ mélòó? Tó jẹ́ mẹ́fà. Ẹ sì rí pólísì kọ̀ọ̀kan pẹ̀lú rú rẹ̀. Wọ́n dárúkọ gold pẹ̀lú gold, silver pẹ̀lú silver, alikama pẹ̀lú alikama, sha'ir pẹ̀lú sha'ir, dẹ́bínú pẹ̀lú dẹ́bínú, iyọ̀ pẹ̀lú iyọ̀. Bẹ́ẹ̀ bá ta àwọn síra wọn bá wọn gbọ́dọ̀ jẹ́ mẹsìlán bí mẹsìl, ọgbọ́dọ̀ jẹ́ gbọ́gbá, ọ̀kan gbọ́dọ̀ jù kan lọ. Kìí ṣe kó o fẹ́ fi silver fi ta gold o, kìí ṣe kó o fẹ́ fi alikama fi gba gold o, kìí ṣe kó o fẹ́ fi sha'ir fi gba silver o, kìí sì ṣe kó o fẹ́ fi yọ̀ fi gba dẹ́bínú o. Oríṣi irú nǹkan tí wọ́n fẹ́ mú wá náà lọ́ fẹ́ gbà. Àjẹpẹ́tẹ́ bá tà wọ́n síra wọn bẹ́ẹ̀ ọgbọ́dọ̀ jẹ́ mísílán bí mísìl, sawa'an bí sawa', wọ́n gbọ́dọ̀ dọ́gba, wọ́n gbọ́dọ̀ dọ́gba. Àlàyé mísílán bí mísìlì nù pé wọ́n gbọ́dọ̀ jẹ́ ọgbọọgba yẹn ni wọ́n gbọ́dọ̀ dọ́gba, ọ̀kan gbọ́dọ̀ jù kán lọ. Yadan bí yad, àlékún mànù, àlékún mànù tí ò sí nínú hadith Abu Sa'id. Ọgbọ́dọ̀ jẹ́ fún mi ìwọ náà gbà, ọwọ́ sọ́wọ́, kìí ṣe àtọwọ́dọ́wọ́. Àtọwọ́dọ́wọ́ ó ti pẹ́, ọwọ́ sí ọwọ́, bàánú nbàkà wọ́n fún mi kémi náà fún ọ. Ọgbọ́dọ̀ jẹ́ ọwọ́ sọ́wọ́, kò gbọ́dọ̀ pẹ́, torí pé tó bá ti pẹ́ ó ti di riba nasi'a. Tí o bá ti jẹ́ mísílẹ̀ bí mísíl, ó ti di riba al-fadl. Tó bá pẹ́ ó ti di rìbá pípẹ́, rìbá látàrí pípẹ́. Tọkàn bá fi lè pọ̀ jù kan lọ, ó ti di rìbá látàrí kọkàn lékún sí ọ̀kan. Tọ́ fa idha ikhtalafat hadhihi al-asnaf, Ànábì ní tí wọ́n bá ti wá yàtọ̀, silver la fẹ́ fi ra gold, gold la fẹ́ fi ra silver, gold or silver la fẹ́ fi rọ̀ kánú gbogbo àwọn nǹkan wọ̀nyí. Àbí dẹ́bínú la fẹ́ fi ra alikama, sha'ir la fẹ́ fi ra yọ, fabi'u kayfa shi'tum, ẹ̀ta nígbà náà bàbá ṣe wòye. Ṣùgbọ́n sẹ́mi ẹ̀ta bó ṣe wòye ní kó ọ̀kan pọ̀ ju ọ̀kan lọ. Lakin idha kana yadan biyad, tó bá jẹ́ hand to hand, tó bá jẹ́ ọwọ́ sọ́wọ́. Àpèjúwe rẹ̀, o lè ta gold kó o fi gba silver, kó o mú gold kan wá kó o fi fún ọ ní silver 1,000, kìí ṣe rìbá, nítorí pé ẹ̀yà wọn ti yàtọ̀. Ntòlè wa sọ di rìbá ni kọjá pé ìwọ fi gold rẹ lẹ̀, wọ́n ní wọ́n padà wá gba silver, yóò sọ di rìbá, yóò di rìbá an-nasi'a. Bákan náà, ẹ̀yin ta alikama fún ṣẹ̀rí, ẹ lè fi múdù alikama kan kí ẹ fi gba múdù 5 aṣẹ̀rí, kò sí wàhálà ń bẹ̀. Eléyìí ti pọ̀ ju eléyìí lọ, làákín kọ̀ǹdíṣàn rẹ̀ ní kó jẹ́ ọwọ́ sí ọwọ́, torí tí ò bá ti jọwọ́ sọ́wọ́, tó bá ti lè pẹ́, ó ti di ríbá ànàsíà. Bẹ́ẹ̀ náà ni káyọ̀ dẹ́bínú lẹ fi rayọ̀, kò sí tó burú kẹ́ ẹ fi àpò dẹ́bínú ẹyọ kan kẹ́ ẹ fi gba àpò orú rẹ̀ ti yọ̀ 10, under condition kọjá ọwọ́ sí ọwọ́. Nítorí tó bá ti di pé ẹ àpò 10 dẹ́bínú sí àpò 10 ayọ̀tá aláfún yẹn mẹ́sàn-án lọ́wọ́ àlẹ́ ẹ kàn padà wá gba ẹlẹ́kẹ̀ wá lọ́la ọlọ́mọdé ẹ máa gbé dẹ́bínú lọ lẹ́yìn bọ́ bá di lọ́la lọ. Torí pé tó bá ti pẹ́ ó ti di ríbá ànàsíyà. Eléyìí jẹ́ bó jẹ́ mi. Fíkì àdéhìí ọ̀pọ̀. Àwọn nǹkan mẹ́fà tá ànábì sọ yìí, tẹ́ bá ṣàkíyèsí, ẹ rí i pé ad-dahab wal-fidda, Nǹkan kan náà ló pa méjèèjì pọ̀. Òun náà ní kí ni? At-tamaniya, owó làwọn méjèèjì jẹ́. Wọ́n dárúkọ owó wípé ẹ̀yà owó kan ẹ gbọ́dọ̀ fi ṣe pààrọ̀ ẹ̀yà arú rẹ̀ àyàfi kan dọ́gba. Ṣùgbọ́n kò sí ní tó burú kẹ́ ẹ fẹ́ ya owó kan kẹ́ ẹ fi gba pààrọ̀ ẹ̀yà oríṣi míì, ọ̀kan lè pọ̀ jù kan lọ, ṣùgbọ́n o ọgbọ́dọ̀ jẹ́ ọwọ́ sọ́wọ́. Náírà ẹ lè fi gba pààrọ̀ náírà, ṣùgbọ́n kan gbọ́dọ̀ pọ̀ jù kan lọ. Tí a bá wá fẹ́ fi náírà tá a fẹ́ fi gba pààrọ̀ dọ́là, ọ̀tọ̀ gbogbo bọ́jà bá ti gbà. Wọn bá sọ pé dọ́là kan lẹ́sìn gba 1,000 naira, kò burú ike dọ́là ẹyọ kan 1,000 naira kò sọ́ di rìbá, lakin under condition kó jẹ́ hand to hand. Tí o bá ti jẹ́ hand to hand, ó ti di rìbá. Torí ẹni tí ẹnìkan fẹ́ sẹ́wó fún ọ, wọ́n ti wá mú owó tó fẹ́ sẹ́ jáde, wọ́n á ní kò fi sórí tébù, wọ́n á ní káàdì àti lówó ńlẹ̀, ẹjọ́ lè mímọ̀ bọ̀ sọmọ kó o tiẹ̀ ti kú lọ́wọ́ rẹ̀, ó ti bọ́ sórí tébù. Òun náà wàá mú kalkulétọ̀ rẹ̀ gbélé lórí, owó ti kú lọ́wọ́ rẹ̀ báyìí, ó ti bọ́ sí lọ́wọ́. Èyí tó wá yẹ kó wọn fún ọ tó ti fún ọ kò tí ì fún ọ, ó tún wá jáde lọ. Ìgbà tó fẹ́ jáde lọ, ó tún wá mówó yìí, wọ́n á ṣe báyìí sórí dínà ní ṣe sórí dínà sórí dínà sórí àwọn aṣọ àpò, ẹdúró dè mí wọn bọ̀. Wọn náà bá wọn gbà wọn àti ẹgbẹ́ nu kọ́sítọ́dì rẹ̀ náà lọ́wọ́ má mọ́ṣíkìlì wíyẹ màṣáàkì tó ń torí pé ó ti gbá tiẹ̀ sọ́wọ́ kò fọ́n tiẹ̀. Anytime tó bá mú dé, ó ti di rìbá ànàṣìyà. Tó ń ṣe lọ́yẹ̀ kó sọ fún pé sẹ́ ẹ lówó ńlẹ̀ ọ láwọn olówó ńlẹ̀ jẹun owó bó ṣe fún ọba ọkọ̀ sọ àpò ẹ lọ mú owó. Yàtọ̀ sí pé wùmí tún bẹ́ẹ̀ tí ò ní ṣe pẹ̀lú fiqh Nigeria level, bó ti ṣe gbowó lọ́wọ́ rẹ̀, yóò kàn fi owó tí èsì ojúlówó yóò fi pààrọ̀ rẹ̀. Mọ́tò bá dé wá sọ pé ah, wọ́n ṣe mistake, owó tẹ mú àwọn èso gidi. Ah, ẹ bá ìyàwó lẹ́kọ̀ọ́ ẹ ọmọ pé bọ́jà bá ti dé, èèyàn onímọ̀ èèyàn onímọ̀ sí ẹ lédè kúkúrú owó tẹ mú ọ̀dà, mo sì lè kọ́ ọlọ́pàá, owó tí ọ̀dà lè ń tà. Ah, ọlọ́pàá báwo lọ́ba tó di kọ́ ń bẹ̀bẹ̀ láti jẹ́ máa lọ. Ó túmọ̀ sí pé wọ́n gbọ́ mú, wọ́n gbọ́ mú bàjẹ́, ẹ̀jẹ̀ ń dà. Tó gbogbo ọgbọ́n yẹn lọ́wọ́ Nàìjíríà yìí. Èyí owó rẹ̀ ò rí gbà padà, èyí tẹ́ǹtì sáfẹ́ ṣe fún ọ, wọ́n tó fi lọ lójú. Tọ́ ó túmọ̀ sí pé èyí tá a fẹ́ fi gba pààrọ̀ yẹn pọ̀ kò sọ́ di rìbá. Ìgbà tó ti jẹ́ kékeré ṣe irú owó kan náà, but under condition kó jẹ́ ọwọ́ sí ọwọ́. Tó tẹ́ bá wo albur, tẹ́ bá wo ash-sha'ir, tẹ́ bá wo at-tamr, nǹkan oríṣi mẹ́tẹ̀ẹ̀ta yẹn nǹkan kan pa àwọn pọ̀. Òun náà ní kí gbogbo wọn kọ́ oúnjẹ ni wọn. Oúnjẹ ní albur, wheat, oúnjẹ ní sha'ir, oúnjẹ sì ní tamr. Ṣùgbọ́n o, oúnjẹ tí dàbínù jẹ ó yàtọ̀ sí oúnjẹ tí albur àti sha'ir jẹ. Albur àti sha'ir yẹn àwọn ń bẹ nínú alhubub, alhubub àwọn oúnjẹ wóró. Nígbà tí támúrù tó ń sìn bẹ nínú al ẹ wá sọ ọ̀n bẹ nínú kíni asimar, ọ̀n bẹ nínú àwọn èso, inú àwọn èso ni dẹ̀bínú wà, inú oúnjẹ wóró ẹni atam ẹni albur àti sha'ir wà. Àti pé Ànábì ti dárúkọ owó, ó sì dárúkọ oúnjẹ wóró, ó tún dárúkọ èso. Iyọ̀ wọn ń kọ́ ńbọ ló ń bọ́ sí?
Iyọ̀ òun bọ́ sínú àwọn atawabil. Atawabil ntá máa fi tún jẹ́ ṣe, ntá máa fi tún jẹ́ ṣe ni iyọ̀ èso ń jẹ ọ́ àjọkò tí ọ́ máa jẹ. Tẹ̀bí àwọn Yorùbá náà ipa ìfọlájì yọ̀ dánwò dánwò kọ́ da sínú abọ́ kó fomi sí. Kìí so ń jẹ, ṣùgbọ́n ntá máa fi tún jẹ́ ṣe ni. Sẹ́bẹ̀yìn náà máa ń tọ́jọ́ nínú ntá máa fi tún jẹ́ ṣe gẹ́gẹ́ bí kíni ata ara ntá máa fi tún jẹ́ ṣe ni. Bákan náà gbogbo ntí máa mú kó ń jẹ ọ máa ṣe fíkánfíkán gẹ́gẹ́ bí zanjabil tó ọwọ́ bẹ̀ àti koronfol tẹ́ǹpẹ́ ní kànáfòrí tó ní Yorùbá ń pè kànáfòrò tó koronfol ìnílédè Lárúbá. Lárúbá náà wọn kọ kálukú kan jí tiẹ̀, Haúsá ní kànáfòrí, ẹ̀ ní kànáfòrò tó koronfol tó gbogbo ẹ sáfù kan náà wọn tó sí ma àwọn nǹkan tó máa fi tún jẹ sí. Ok, àwọn nǹkan mẹ́fẹ̀ẹ̀fà yìí ẹ bá ní wò báyìí, wíìtì ni mo fẹ́ rà, ṣùgbọ́n gold àbí silver mo fẹ́ fi rà. Wọ́n ti lọ́tọ̀ àbí ọ̀tọ̀? Ọ̀tọ̀. Ọ̀kan lè pọ̀ jù kan lọ, ọ̀tọ̀. Ọ̀dọ̀ àwọn ní ìdáká náà yẹ̀dẹ́ ń bì yẹ̀dẹ́ síbẹ̀ náà ipò tó bá ti fowó ra ọ̀kan nínú àwọn ọjà yìí, ó gbọ́dọ̀ sanwó. Kìí ṣe pé ó fẹ́ gbà láwìn, ó lè gbà láwìn torí pé ọ̀ndà bẹ́yì tó bá yẹ kówó lọ́sàn o, kìí ṣe pé oúnjẹ lọ́fẹ́ fi gbá oúnjẹ o. Kápẹ́ ráìsì lọ́fẹ́ fi gba wheat, wheat lọ́fẹ́ fi gba wọ́n ti pè ẹ̀wà, eléyìí ẹ lè ta bó bá ṣe wù yín, ṣùgbọ́n gbọ́dọ̀ jẹ́ ọwọ́ sí ọwọ́. Nísìnyí ọ̀kan nínú àwọn gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ni mo fẹ́ fi gold àbí silver gẹ́gẹ́ ṣe máa ń fowó rajà. Eléyìí lábẹ́ òfin ṣẹ̀ríà kò burú kọjá pé ọgbà alikama lọ, ọgbà ṣẹ̀rír lọ, ọgbà iyọ̀ lọ, ó sì gba dẹ́bínú lọ, ṣùgbọ́n wàá dágbà sígbà tí ó wàá sanwó. Eléyìí ò burú torí eléyìí bẹ́yìí ni ó ti kú òní rìbá, nítorí pé lábẹ́ káràkátà oríṣi àwòrán mẹ́rin ló wà ńbẹ̀. Níta ìbá ń rà tẹ́ ìbá ń tà tó jẹ́ pé owó lẹ fẹ́ fi rà, owó lẹ fẹ́ fi tà, àwòrán mẹ́rin ló wà ńbẹ̀. Àwòrán alákọ̀ọ́kọ́ òun ló kọ́mọ̀ jù, òun náà ní pé ọjà tó fẹ́ rà ní owó rẹ̀ ní, eléyìí ló kọ́mọ̀ jù. Ìyẹn ni pé ká rọ́jà ká rówó. Oríṣi kejì òun náà ní ká rówó ká má ti rọ́jà. Èèyàn ti sanwó lásán lẹ̀, èèyàn sì ti rọ́jà. Ẹ rántí pé owó là ń sọ ní ìsìn arówó ṣùgbọ́n àti rọ́jà. Eléyà ni wọ́n ń pè ní bay'u salam. Bay'u salam wọ́n tún máa ń pè ní bay'u salam. Ṣùgbọ́n kìí ṣe gbogbo ọjà ìní ṣẹ̀ríà àti gbà kẹ́ ṣe salam. Ẹ ṣe salam níbi ọjà oúnjẹ fi kaylin ma'lum wa waznin ma'lum li muddatin ma'luma. Yẹn kí tó wá ké kilogramat ni wọ́n fi wọ́n, ẹ̀ máa yẹ kilograms ọjà tẹ̀ sanwó. Tó bá jẹ́ pé orí òṣùwọ̀n ni wọ́n bá gbélé, so ẹ̀ máa yẹ òṣùwọ̀n tó bá wọ̀n, ẹ wàá mọ ìgbà tẹ́ bá gbọ́ ọjà tẹ́ sanwó gàgàgàgà. Bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ó máa ń ṣẹlẹ̀ láàrin olówó àtàgbẹ̀. Àgbẹ̀ ní ìsìn ń gbé àgbàdo, òun nídìí owó tó fi dáko, kò sí lówó. Ìwọ nísìn bóyá pọ́tìrì ló dálẹ̀, ó nídìí àgbàdo, ó sì lówó tó lè san. Bó tilẹ̀ jẹ́ pàgbàdo tó nídìí ò nídìí ẹ̀ nídìí. Ìwọ wà lọ bá gbẹ̀, ọ wà lọ fẹ́ ra àgbàdo, àgbàdo 50 50 kilograms, báàgì 1,000. Sẹ́mi kó wọn sì dáko kankan. Hẹ́n, wọ́n wá sọ pé òun ta báàgì kọ̀ọ̀kan fún ẹ lórí 5,000.
Lẹ́yìn tó sì ṣe pé tó bá jẹ́ pé àgbàdo bá ti dọ́jà pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ láyé yìí, ó lè ríra ní 15,000. Òun á gbà láti ta fún ọ ní ìsìn ní 5,000. Àgbàdo tá àti màbá bá dáko sí yóò wù àbí òní wù. Ṣẹ̀rí àgbà pé kíru transaction yóò wáyé nítorí pé àgbẹ̀ yẹn ń bùkátà owó. Tí ò bá sì sí pé ṣẹ̀rí àgbà pé kíru transaction yóò wáyé, àgbẹ̀ ìbá ti róko dá rárá torí bó ló fowó sí. Tó wọ́n gba owó yùn ní gbígbà ẹni tó ti tajà fún ọ, kì í ṣe ní gbígbà ẹni tó yáwó. But ní low cost. Why? Because bí ó bá rówó kò tiẹ̀ lè dáko rárá. Ìwọ náà rà, ó sì sanwó lẹ̀ nítorí pé wọ́n mọ̀ pé sísan tó sanwó lẹ̀ yóò fún ọ láǹfààní àti ríra ní ọ̀pọ̀. Ìgbà tó sì jẹ́ pé gbà tó ní díẹ̀ sí yóò bọ́ sí déédéé ìgbà tó máa ń kéré oko àgbàdo. Ṣe ṣẹ̀rí àwa àgbà wọ́n ràn wọ́n lọ́wọ́, wọ́n ràn náà lọ́wọ́. Àmọ́ lókun gbàtà bá ti ma òṣùwọ̀n tá a fẹ́ rà tí òfin ní sípà yẹn ní jẹ. Kò wá ní jẹ́ pé oṣù kẹjọ ní làǹfààní àgbàdo máa ń jáde, kí wọ́n wá sọ pé oṣù kẹfà nígbà o, ṣẹ̀rí ò ní gbà. Wọ́n bi àwọn tó ní experience léèrè pé ìgbà wo làǹfààní oko máa jáde kẹ́nìkan má bàa yẹn nìkan jẹ. Tẹ́lẹ̀ yìí ni ọjà tá a lè rà tá a ti san owó tá a padà wá gbà ọjà ń gbọ̀ báyà. Wọ́n ń pè ní bay'u as-salam. Oríṣi kẹta òun náà nípa ti gbọ́jà àti ìsanwó sẹ́fẹ̀yìn náà mú kọ rẹ̀ ọjà àwìn. Ọjà àwìn nìyẹn, ọjà gbèsè. Ṣẹ̀rí àtúnlọ́tọ̀ kọ́ gbọ́jà lọ́lé kọ́ padà wá sanwó. Kò sì sí pé irú ń tá a lè rà láwìn ọgbọ́dọ̀ jẹ́ ń tó kéré, ọgbọ́dọ̀ jẹ́ ń tó tóbi, ọgbọ́dọ̀ jẹ́ ń tó tóbi, ọgbọ́dọ̀ jẹ́ ń tó kéré. Bí àyà ẹni tí ó fẹ́ ta àwìn fún ọba ṣe fẹ̀ sí ni, bí wọn náà bá ṣe láyà sí ni. So eléyìí túmọ̀ sí pé ṣẹ̀rí àgbà pẹ̀lú ìrajà láwìn. Walakin it is left to you. Tó bá ti mọ̀ pé ara rẹ̀ gbà, nítorí pé láwọn àwùjọ míì wọ́n fẹ́ràn kó wọ́n máa gba nǹkan láwìn. Níjọ́ tó bá ti lè sìn wọ́n lówó báyìí, wàhálà ó bẹ̀rẹ̀. Níjọ́ dájú ní kéèyàn má máa ta wọn. Ṣẹ̀rí àgbà o, àmọ́ níjọ́ dájú ní kéèyàn má máa ta wọn. Nítorí pé tó ń bá ń ta àwọn àfa wọ́n lè sọ ọ́ di lẹ́lẹ̀. Tẹ́nìkan bá ti rí gbà lọ́dọ̀ rẹ̀ nìkan náà wà pé ẹbí mi náà mú mẹ́ta, owó ńkọ́ ọ̀ọ́ mà sàn. Àtàwọn ọmọ ẹ̀dọ́ àtà fún Yakudi. Tó ìyẹn ni pé tó ti mú ọ̀tá fún Yakudi yìí ọgbọ́dọ̀ tà fún náà. Ńgbà bá wá gbá ọ títí tó bá di lẹ́lẹ̀, àwọn náà ni ó tún dá yẹ̀yẹ́ rẹ̀ ni. Ìrẹ́ náà ló ṣe dá kéèyàn máa sọ pé apàtẹ ṣùgbọ́n a kì í táwọn bí ó kọ́ àdúgbò kan bẹ̀. Apàtẹ má táwọn wọ́n gbọ́n pọ̀. Àmọ́ àwọn náà máa ta wọn àbí yóò tí Yorùbá ṣe Yorùbá lẹ́wọ̀ wọ́n tà náà. So àìmọye yẹn tó sì rà láwọn tí ò ní san pé kíni kó sí tó lè ṣe fún wa. So therefore bákan náà kátàrà yíbò kátó kọ́gbọ́n torí yíbò náà gbọ́n bẹ́ẹ̀ o. No credit today, come tomorrow. So when you come back tomorrow, wọ́n tún sọ pé you see, no credit today, come tomorrow. But you said that yesterday, but I'm still telling you that no credit today. So eléyìí náà dáa pọ̀, eléyìí náà dáa pọ̀. Màmá kan náà kọ sí ṣọ́ọ̀bù rẹ Ọlọ́run ní ba tiẹ̀ jẹ́ má fáwọn ìlọ́mù. Nítorí pé tí Yorùbá bá ti kọ́ ọlọ́gbọ́n, wọ́n máa ṣe pípa ọgbọ́n ni wọ́n sọ ọ́ di lẹ́lẹ̀ tó kò sùn. Tọ́ eléyìí jẹ́ oríṣi kẹta, á lè ta àwọn lọ́gbọ́n yẹn. Tó àmọ́ Ìsìlámù ọkọ akágbọ̀ níta fi sọ bẹ́ẹ̀ nù, ọkọ akágbọ̀ wàá wo ojú ẹni, wọ́n máa wo ojú ilẹ̀, wọ́n máa wẹnu ọkọ.
Tá a lọ fẹ́ táwọn fún mi? Ó ti ní rẹ́kọ́ọ̀dù tẹ́lẹ̀. Tó ń torí délé ẹ sẹ́ ẹ̀dá mi máa ń dá yín máa ń kọ́ eléyìí. Ẹ ṣe máa mú lọ tó o bá mú kó nu ṣọ́ọ̀pù kálukú ó sìn. Ẹlẹ́kẹrin, a ti rí i pé owó ní ọjà ni, a ti rí owó ní kò tí ì sọ́jà ńlẹ̀, a ti rí i pé ń gbọ́jà lọ yọ sanwó ń gbọ́ ọba ya. Oríṣi kẹrin, kò sówó kò sọ́jà, kò sówó kò sọ́jà. Mọ́ ra ọjà tí ó dé ní ẹ̀yìnjọ́ 15, àbí òye ẹ gbowó lẹ́yìn oṣù tó sùn bá parí. Kò sówó kò sọ́jà nù. Tẹ́lẹ̀yìn kò tọ́nu ṣẹ̀ríà. Wọ́n ní la yajuzu bay'ul kali'i bil kali'. Ẹ ò wọ́n gbà wá láti tì ní ṣùgbọ́n kò fẹsẹ̀ rìn. So ìgbé la tabi' kali' bil kali' kò fẹsẹ̀ rìn lẹ̀ láti, ṣùgbọ́n ń bẹ ní ìdájọ́ wípé a kì í fáwọn ìfi ta àwọn ìwọ ọlọ́jà ńlẹ̀, ẹni tí ó tún rajà náà lówó lọ́wọ́, a gbọ́dọ̀ fáwọn ìfi ra àwọn eléyìí jẹba. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé níbí báyìí ní gbogbo àwọn dẹ́bínú ẹ alikama nǹkankan ó lè ra kọ́ ọ má ti sanwó tó bá yẹ kówó ló fi rà, eléyìí kò sí wàhálà ń bẹ. Tó tẹ́lẹ̀ báyìí wa ní kúkúrú ní kúkúrú, ǹjẹ́ nǹkan mẹ́fà yìí péré ní rìbá lè wọ̀? Ẹ̀rí pé nínú nǹkan yìí wọ́n dákọ̀ nǹkan púpọ̀, wọ́n dákọ̀ ráìsì, wọ́n dákọ̀ àgbàdo, wọ́n dákọ̀ ọkà bàbà, wọ́n dákọ̀ jéró, wọ́n dákọ̀ ẹ̀wà. Adúrú tí wọ́n dákọ̀, kódà wọ́n tún dárúkọ zabib tọ́jọ́ mọ̀ ẹ̀yà támọ̀, wọ́n dákọ̀ atagúngún, wọ́n dákọ̀ èlùbọ́, wọ́n dákọ̀ sẹmọlínà, wọ́n dákọ̀ sákúnlẹ̀. Ṣé a sọ pé tí wọ́n bá ti dákọ̀ ń bí o, fabi'u kayfa shi'tum, ẹ máa ta bá ti wù yín, bàbá jẹ yẹ dábì yẹ tí kò bá má jẹ yẹ dábì yẹ. Eléyìí ni ọ̀rọ̀ àwọn ahlu zahir. Wọ́n ní tó bá pè nǹkan mi bẹ tí rìbá lè wà nábì ọba sọ, nítorí wọn á mú tó fi jẹ́ pé mẹ́fà yìí lọ sọ la riba fi ghayriha. Ọ̀dà àwọn nǹkan mi jọ wọn jọ ẹ wala taqfu ma laysa laka bihi ilm, tẹ́ ẹ bá ti máa ń parẹ́ má sọ. Tọ́ wọ́n ní anabi sallallahu alaihi wasallam sọ pé wa sakata an ashya rahmatan bikum ghayra nisyan fala tas'alu anha. Sọ̀hálù zahir àwọn tí wọ́n fi kí wọn bẹ́ẹ̀ ni. Wa hadha huwa al-alyaqu bi zahiriyyatihi. Ńlọba pé àlù zahir ni wọ́n lọ́ba mú pé wọ́n sọ àwa náà ò ní wí. Àwọn ti kọ́kọ́ jáde mẹ́. Àwọn fuqaha yòókù àwọn sọ pé mẹ́fà yìí sáǹpù lànàbì mu wa, torí rẹ̀ àwọn nǹkan mi ọ̀wọ̀. Based on ọ̀rọ̀ àwọn ahlu zahir, náírà ń kóbò ní wọ̀bẹ̀ torí wọn dákọ náírà. Ẹ yọ padà di kíní kọ ọ̀rọ̀ yọ padà di kọ́ tó ti jẹun ni wọ́n sọ̀rọ̀. Dọ́là gbogbo àwọn tákàdá yẹn kọ̀ wọ́bẹ̀ torí ẹ̀ wàá máa ń bo ní àwọn kan ti sọ pé rìbọ̀ wọnú náírà, àníyọ zaka náírà, irú ibi tí wọ́n ti mú un pé kò ṣeé sowó. Tọ́ àwọn fuqaha yòókù sọ pé rárá o, sáǹpù lànàbì mu wa, gbogbo ntọ́ bá jọ ńlá fi wí òun, gbogbo ntọ́ bá jọ àwọn tànàbì mu wa yìí àsáǹpù àwọn náà gbàdájọ wọn. Nítorí àṣẹríyà wọn má lórí pé kìí ṣe ìyàtọ̀ láàrin tọ́jọra wọn, kìí sì pàǹtí ọ̀jọ̀ra wọn pọ̀. Ọ̀dà kí wọ́n á ní ọ̀wọ́ ọbẹ̀, báwo láti ṣe mọ̀ pé ọ̀wọ́ gbogbo mọ́sáàbù pẹ̀lú èrò orí tiẹ̀ níbí ni. Gẹ́gẹ́ bí Malikiya, àwọn sọ yìí pé az-zahabu àti fidda, ẹ jẹ́ káwọn dá dúró gédégbé. Bẹ́ẹ̀ ni gbogbo fuqaha náà sọ, zahabu àti fidda ẹ jẹ́ káwọn dá dúró gédégbé. Kí ni ntaàpọ̀ bírìbá tó fi ń wọnú tiwọn? As-samaniya, as-samaniya, jíjẹ́ tí wọ́n jówó.
Ajẹ́ ike gbogbo ń tó bá ti jówó ńkọ́, ìdájọ́ rẹ̀ ní ìdájọ́ gold and silver. Ajẹ́ pé gbogbo owó ti ráyè wọ bẹ́ẹ̀ ní. Màlìkí sọ pé tẹ́ bá wo gbogbo nǹkan yòókù, albur, ash-sha'ir, at-tamr, al-milh, wọ́n ní nǹkan mẹ́rẹ̀ẹ̀rin àwọn nǹkan kan pa wọ́n pọ̀. Nítorí pa wọ́n pọ̀ náà ni al-iqtiyatu wal-iddikhar. Al-iqtiyatu wal-iddikhar, wọ́n ní gbogbo wọn ń jẹ ní tí yẹn lè máa jẹ lọ fúngbà pípẹ́. Alikama ní ìsìn lè máa jẹ lọ fúngbà pípẹ́ tẹ́ẹ̀fì máa live. Bẹ́ẹ̀ náà ní sha'ir, bẹ́ẹ̀ náà ní dẹ́bínú. Tàbí ìgbọ́ àyíṣà ni tó lóṣù méjì nǹkan kan àwọn ìdáná lé ànábì. Kí lè máa jẹ? Ó ní al-aswadan. Kí ni aswadan? Ó ní at-tamru wal-ma' àbí at-tamru wal-laban, dẹ́bínú àti milk. Dàbínú oúnjẹ ni. Tó bá yé wa, Malik sọ pé al-iqtiyatu wal-iddikhar, torí pé a máa fi wọn sọ oúnjẹ títí ọjọ́ ayé, a sì máa kó wọn pamọ́ tí nǹkan kan ṣe wọn. A jẹ́ pé gbogbo oúnjẹ tá a bá lè máa fi sóúnjẹ títí ayé, tá a sì lè kó pamọ́ tí nǹkan ò ní ṣe é, a jẹ́ pé rìbá lè wọ bẹ̀. A jẹ́ pé rìbá lè wọ bẹ̀. A máa fi sóúnjẹ títí ayé, yàtọ̀ sí dẹ́bínú, yàtọ̀ sí ṣa'ir, yàtọ̀ sí alikama. Kí lẹ tún mọ̀ bẹ́ẹ̀ tá a lè fi sóúnjẹ títí ayé? Ráìsì. Kò sì sí ráìsì láyé ànábì. Sẹ́wọ̀n kí nìsín lọ́dọ̀ àwọn tó máa ń pa àwọn èèyàn kèfèrí, jíjẹ ráìsì gan kọ́. Sẹ́wọ̀n kí wọ́n sọ wọn di kèfèrí sá. Kò sí ráìsì láyé ànábì. Òtún wọn kèfèrí láìsì gbogbo èèyàn, wọ́n sì ń jẹ ráìsì. Wọ́n dájú pọ̀ ọ̀gbádùn, ọ̀gbádùn rárá ni. Tọ́ kí la tún lè máa jẹ títí ayé tó sì jẹ́ pé wọn ọ̀dà kọ rẹ̀ ń bì? Náà gàárì, gàárì. Náà náà ọ ọ ọ ọ ọ ọ bẹ́ẹ̀ bá máa jẹ sùn títí ìgbà wo lẹ lè kó sùn pamọ́ tí ò ní dé pẹ̀? Ìyẹn ní kí nǹkan méjì yẹn ó pèsè la, a lè máa jẹ títí ayé, a sì lè kó pamọ́ fúngbà pípẹ́. Ọ̀rọ̀ pé wa gàárì nìkan lè máa jẹ títí ayé, àmọ́ sẹ́ lè kó pamọ́ fúngbà pípẹ́. Gàárì kan ṣe jẹ títí ayé fa, àbí ṣé ẹ kíyèsí fa? Níta ń sọ nísìnyí, àwọn oúnjẹ kan àti tó máa ń jẹ tó máa ń pẹ́ yọ da méjì rẹ ni o. Ẹbí gàárì yẹn ní tó bá ti ń pọ̀ jù yọ da méjì yẹn tí gbogbo ọ̀nà ọ̀fun rẹ tó máa gbẹ́ kọ́. Ẹ dákun, ẹ yọ gàárì kò mẹ́ tó náà ẹ̀wà tẹ́ẹ̀lì máa jẹ títí ayé, tẹ́ẹ̀lì máa yàgbẹ́ lálọ́kùn làhá tó bẹ́ẹ̀ sá ti máa dá àmà nù. Ìmáàmù Shafi'i ó ń sọ pé yàtọ̀ sí az-zahab wal-fidda, gbogbo nǹkan yòókù fal-'illatu fiha at-tu'm, at-tu'm ń tá a máa jẹ ni. Wọ́n ní tọ̀ tó bá jẹ́ tu'm, ajẹ́pẹ́ ayọ̀, ajẹ́pẹ́ rìbá wọnú tòmátò, ajẹ́pẹ́ rìbá wọnú wọ́tàmílọ̀, ajẹ́pẹ́ rìbá wọnú bẹ́pẹ́. Shafi'i náà tó tẹ bíréèkì mbẹ́ o. Pẹ̀tọ́ ńgbàtẹ́ bá sọ pé tu'm, gbogbo àwọn nǹkan wọ̀nyí náà ni wọ́n máa jẹ. Ló fi jẹ́ kọ́rọ̀ Malik lọ da àjùjáre níbí. Torí pé Ahmed ibn Hanbal, Abu Hanifa, àwọn sọ pé alwazn, alkail walwazn, ṣé àwọn gbogbo oúnjẹ náà là máa wọ̀n. Ló fi jẹ́ kọ́rọ̀ Malik lọ da àjù níbí járe. Al-iqtiyatu wal-iddikhar, al-iqtiyatu wal-iddikhar, pé a máa fi sóúnjẹ títí ọjọ́ ayé, a sì máa kó pamọ́. Gbogbo oúnjẹ tó bá ti jẹ́ pé kọ́ndíṣàn yìí pé lára rẹ̀, a jẹ́ pé rìbá ṣe kí ni ọ̀wọ́ nù ẹ̀. Ráìsì, ọ gbọ́dọ̀ fi ráìsì pààrọ̀ ráìsì àfi kọjá gbọgba, kó sì jẹ́ ọwọ́ sí ọwọ́. Bẹ́ẹ̀ náà lẹ̀ wà òun náà bẹ́ẹ̀, torí wọn náà sáà ní jẹ lájẹsùn. Gbọ́dọ̀ bá ti jẹ́ débi kan tó bá ti gbénu rẹ fẹ́ máa dàrú, wàá dá dúró. Yàtọ̀ sáyẹn tó yẹ pé kò lè má jẹ́ wájọ́ kan tí wọ́n á di pé ó kàn máa lọ sí ziyara toilet, ziyara toilet, mùṣkílà bá eléyìí jẹ́ báwọn. Tí wọ́n máa wá jẹyọ̀, Wọ́n ní wọ́n jẹ, ṣùgbọ́n gbà tó ti kọ́ wọ́n máa fi tún oúnjẹ sí. Oúnjẹ tí ò bá sì níyọ̀nù kò ní í dùn. Torí àwọn sọ pé a lè máa jẹ fọjọ́ tó fún títí ọjọ́ ayé, ó sì ṣe kó pamọ́ fúngbà tó pẹ́. Iyọ̀ ṣe kó pamọ́ àbí ò ṣe kó pamọ́ láti má gbé sójò. Gbogbo tí wọn lò lè kó pamọ́ náà kì í ṣe kókó síbi tó lè bàjẹ́ o. Hẹ́n, eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mi. Ẹ jẹ́ àdá dúró báyìí. Ọ̀wé ìtọ́ba rí mú bẹ́ẹ̀ Ọlọ́run kò rè sí. So ó fi hàn yín pé ètò ọdọ́gba dùn náà rọ àwọn onímọ̀ ni pé rìbá kò dúró lórí nǹkan mẹ́fà tá ànábì sọ. Ànábì kan mú nǹkan mẹ́fà yìí wá gẹ́gẹ́ bí àpèjúwe. Tá a bá ti wá rí ẹ̀ńtọ́fà tí wọ́n fi kí ọ̀kan nínú àwọn nǹkan mẹ́fẹ̀ẹ̀fà ìbọnú tí rìbá wọ̀ lára nǹkan míì tí wọ́n dá kọ, ìdájọ́ tí wọ́n fún léyìí làwọn náà ṣe kí ni láàfin lẹ́yìn. Nítorí òfin ṣẹ̀ríà nínú usul fiqh tó ní al-hukmu yaduru ma'al 'illati wujudan wa 'adama. Al-hukmu yaduru ma'al 'illati wujudan wa 'adama. Ìdájọ́ máa ń yí pẹ̀lú tó bá bí ni. Tí n tó bí ìdájọ́ bá ti wà, ìdájọ́ wà. Tí n tó bí ìdájọ́ bá ti sí, kò ní sí ìdájọ́. Àbí òye wa? Ìyẹn ní kí tá a bá ti rí i pé owó náà lélẹ́yìí, ẹni tó ṣe gold and silver ńkọ́ yóò ṣe ọ̀nà. Àmì eléyìí kìí ṣe owó pépà lásán ni. Ajẹ́ kí ẹni tó ṣe gold and silver ńkọ́ kò ní ṣe. Eléyìí àti rí kó oúnjẹ tán lè máa jẹ fún títí ọjọ́ ayé ni, ó sì ṣe kó pamọ́ fúngbà tó pẹ́. Ajẹ́ pé ẹni tó ṣe àwọn oúnjẹ oríṣi mẹ́rin yẹn ńkọ́ yóò ṣe. Wọ́n á lélẹ́yìí ẹ̀ níjọ́ mélòó lẹ́nu ẹ̀ máa fi watermelon sóúnjẹ nígbà tí èsì pé nǹkan ṣe yẹn. So ajẹ́ pé lẹ́yìn ńkọ́ rìbọ̀ ọ̀wọ́ bẹ̀. Ọba àfi watermelon kan fi gba mẹ́wàá wọ́ lọ́mọ. Mo rò kó ti yé wa ní ìsìn. So ó túmọ̀ sí pé lágbọn abẹ yẹn wọ́n fi sóúnjẹ, wọn ò sì lè kójọ fún ìgbà tó pẹ́. Ní ìsìn ànàmá, títí gba ọdún lè jẹ ànàmá wọn máa yàgbẹ́. So ọwọ́ àlọ́kọ́ ànàmá apẹ̀rẹ̀ kan ó fi gba apẹ̀rẹ̀ mẹ́wàá oríṣi mi, kò sí wàhálà ń bẹ̀ nítorí pé wọn ò lè kó pamọ́ fún ìgbà pípẹ́, yóò dìdàkudà. Bẹ́ẹ̀ náà ní sùn nǹkan kan. So ó túmọ̀ sí pé tó bá mọ fiqh, tó máa fi ọjà baálé ọjà, ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣìṣe tí ń ṣẹlẹ̀ lọ́jà lọ́mọ bá wọn tún sí. Àbí òye wa? Ẹ̀hẹ́n, ní ìsìn ọba apẹ̀rẹ̀ tòmátì kan ó fi gbá apẹ̀rẹ̀ mẹ́ta atarodo, kò sí tọ́ka nìkan. Mo rò pé yé wa, torí pé bó tilẹ̀ jẹ́ pé wọ́n máa jẹ, wọn ò lè kó pamọ́ fún ìgbà tó pẹ́. Tó torí ẹ̀ idha ikhtalafat hadhihi al-ajnas fabi'u kayfa shi'tum. Tẹ́lẹ̀ yóò sì nídìí yadan biyad torí kìí sowó rìbá. Ìyẹn ni pé tòmátì atarodo kò nídìí yadan biyad torí kìí sowó rìbá. Ó tó báyẹn. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu.
الله أكبر